Bí ajá bá ń gbó, ó yẹ ká ti mọ̀ pé gbígbó ajá ní bá. Kọ̀wé tí bá ń ṣàròyé, èdè ẹyọ òun gbà fura. Bá a bá dẹ títí tí ó yẹ ká mọ tútẹ́yọ kó fẹ́ pa. Bí òtòǹpòrò bá ń lu awọ, kì í làlùdànù. Kábíyèsí Ọba Rafiu Oṣù Ọlálẹ́ oúnjẹ òtòkè o, bàbá wọn ṣẹ̀yìn ọba kẹ́ẹ̀pẹ́ bàbá mi. Mo fẹ́ wárí fàdé náà tó sọ tẹnu ni. Ṣé màròmàrò kì í porógùn ọkà? Òótọ́ lè dàbí ìṣó ìyẹ̀rú kó máa gún oníbàjẹ́ létí. Òótọ́ lè dàbí ọ̀rara kó máa jó níṣẹ́ ibi lára. Àmọ́ òótọ́ a máa gbé wa lékè lórílẹ̀‐èdè. Kí ló dé tìlú òkè òní tẹ̀síwájú mọ́? Kí ló dé tá a fà sẹ́yìn nínú nǹkan gidi? Gbogbo ohun ó yẹ ká ní pátá ńlónu ni. Ohun àmúyangàn nílùú òsì, ohun gbogbo òmùyẹ̀sì. Òkùnkùn bírímù bírímù ilẹ̀ àwọn ará òkè ò ń gbé. Bí wọ́n bá múná wá, wọn á tún sun òkùnkùn fóṣù kan. Gbogbo ẹni ó kọ́ṣẹ́ tó jẹ mọ́ lílo náà ló ti mú ara ṣoko. Gbogbo ọ̀dọ́ tó yẹ kó tẹ̀lú ló ti pọ̀ òkè rajà. Àwọn kàǹkà ọmọ òkè hò èyí tí ń bẹ lọ́jọ́ kèrè mi kọ́ tó yẹ wọ́n wá dálé iṣẹ́ lálẹ́ lórírun wọn. Gbogbo wọn ló sá fúnlé bíi pé kú ń bẹ nílé tí ń pọmọ jẹ. Wọn ò sì rántí pé bọra ikú ọ̀dàbì kan mọ̀. A ò sì lè bá wọn náà wí. Ohun tí wọ́n ń gbọ́ níròyìn ni ó ṣẹ́ pé gbogbo iléeṣẹ́ tó bá bàjẹ́ wá ló ń sanwó lọ. Àkàìmọye iléeṣẹ́ tó wọ̀lú wá tó padà lẹ́sẹ̀kẹsẹ̀. Sky Bank ó ti délẹ̀ yìí rí. Ó gán ní òkùnkùn bírímù bírímù, ó sì họ. Iléeṣẹ́ wọn ń bẹ́ ń bí ó gbéwu gbẹ́gi. First Bank náà fìṣẹ̀lẹ̀ olè kẹ́wọ́, wọ́n lọ bẹ́ẹ̀ láì wẹ̀yìn wò. Lẹ́yìn ọ̀nà tó lọ láti Màṣẹ́ àdóríta òkè ògànná, òpópó wo ló tún dáa dàbí nǹkan? Páńpẹ́ kú ìní gbogbo wọn kó lọ́wọ́ hahaha. Kòtò ayégiriwò tí ń fojoojúmọ́ gbẹ̀mí ń bẹ lọ́nà ìfèrè. Ọ̀nà Adégbìtẹ́ ò ṣeé gbà mọ́. Ọlọ́kọ̀ tó bá gbabẹ̀ yóò fara pa. Alátakòkò tá a bá kì nílọ̀ tí ò bá gbọ́ tó bá rebẹ̀ yóò délé ìwòsàn. A sì ti rí ilé ìwòsàn ọ̀hún sí. Ó tóbi lásán, irinṣẹ́ ibẹ̀ ò tó nǹkan. Òǹkà òṣìṣẹ́ tó ń bẹ ní General Hospital wọn ò tó gún. Gbogbo ẹ̀rọ amúnáwá abẹ̀ ló ń rò ràkọ̀ràkọ̀. Gbogbo ẹ̀ ló ti dógùn. Igbá ilé wọn fáwọn òró ń sọ o, bàtà wọn já wọn òró ṣọ̀nà. Èèyàn tó bá ń ṣàìsàn tó nílò ìtọ́jú ní kíákíá, bó bá rebẹ̀ yóò jẹ̀bi. Wọn ní wọ́n gbé lọ síbi ó nírin iṣẹ́ gidi bí Èrúwà, bí Ògbómọ̀ṣọ́ tàbí UCH nílẹ̀ Ìbàdàn. Ọba wa sì ń gbìyànjú ẹ̀gàn kọ́. Ẹnu ọba ò tì fúngbà kan. Jojúmọ́ lọ́mọ adé ìtàn ń pariwo tántán. Àwọn tó ń ṣojú wa ní orí tàwárò. Bẹ́ẹ̀ sì kọ́lé tẹ́ káàsẹ̀ sátìpó. Mo ní bẹ́ẹ̀ kọ́lé tẹ́ káàsẹ̀ sẹ́yìn ó di ìgbẹ́ ilé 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 lórin tẹ́ yóò kó ń kọ́. Àjẹ ìwẹ̀yìn ló dìbàjẹ́ ẹlẹ́dẹ̀ ẹ̀gàn. Ìyẹ̀rú mo dúró ní iná ọlọ́fàmọjọ ọlálọ́mí ọmọ abíṣu jẹ́ agbada. Ọkùnrin pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ń kọrin ewì lásìkò àsìkò.